Gbajúgbajà wòlíì nni tó jẹ́ ọ̀kan lára àwọn wòlíì tí wọ́n bọ̀wọ̀ fún púpọ̀ lórílẹ̀‐èdè yìí, pàápàá nílẹ̀ Yorùbá, tó jẹ́ àgbà wòlíì táwọn èèyàn máa ń sá lọ sọ́dọ̀ ẹ̀, ìyẹn wòlíì Joseph Ọládùnní Oyèwọlé, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Orí Òkè Ẹ̀gbọ́n, tó jẹ́ olùdásílẹ̀ àti alákòóso ìjọ Jesus Is Coming Back Evangelical Ministry JICBM tó wà lágbègbè Orílẹ̀ Ẹ̀gbọ́n, ìyẹn níjọba ìbílẹ̀ Sùúrùlérè nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Bàbá Gbọ́n mà ti jáde láyé o. Ẹni ọdún 78, 78 years, ńlá gbọ́ pé wòlíì Joseph Ọládùnní Oyèwọlé ló jáde láyé. Gẹ́gẹ́ bí àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ wọ́n ṣe fi tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ létí, àìsàn tó ní ṣe pẹ̀lú àìsàn àgbà ni wọ́n ló ṣe gbajúmọ̀ wòlíì yìí o. Bẹ́ẹ̀ ni wọ́n nígbà tí àìsàn náà tí kò fẹ́ gba ìtọ́jú kéékèèké, wọ́n gbé bàbá yìí náà lọ sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ Bowen University tó wà ní tòsí sẹ́mínárì ní ìlú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ pé ibẹ̀ ni bàbá padà dákẹ́ sí lọ́wọ́ Ọjọ́bọ̀ Ọjọ́rú, ìyún 30 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Nígbà yìí bàbá Joseph Ọládùnní Oyèwọlé, gẹ́gẹ́ bá a ṣe sọ, òun ló dá ìjọ Jesus Is Coming Back Evangelical Ministry tí wọ́n ń pè ní JICBM sílẹ̀. Orí òkè ẹ̀ tí wọ́n ń pè lórí òkè Ẹ̀gbọ́n tó wà ní Ọlọ́run Ṣògo yẹn lórílẹ̀ Ẹ̀gbọ́n níjọba ìbílẹ̀ Sùúrùlérè nílùú Ògbómọ̀ṣọ́. Ó sì jẹ́ orí òkè tó gbajúmọ̀ kọjá sísọ nílùú Ògbómọ̀ṣọ́. Kódà tó jẹ́ pé bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn tí máa ń gbàdúrà, táwọn míì sì tún máa ń lọ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá láti lọ gbàdúrà ńbẹ̀. Bí a bá ń sọ lára àwọn gbajúmọ̀ àgbà wòlíì lórílẹ̀‐èdè yìí nílẹ̀ Yorùbá, ọ̀kan pàtàkì ní bàbá Orílẹ̀ Ẹ̀gbọ́n o, ìyẹn bàbá Òkè Ẹ̀gbọ́n gẹ́gẹ́ bó ṣe ń pè é. Ṣùgbọ́n o, bàbá náà ti jáde láyé báyìí o, tó sì jẹ́ pọ́pọ̀ àwọn gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣèdárò lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n o, àwọn ọmọ bàbá náà ti ní láìpẹ́ láì jìnnà àwọn yóò fi bí ayẹyẹ ìsìnkú ẹ̀, ìyẹn ètò ìsìnkú bí yóò ṣe lọ, àwọn yóò fi síta láìpẹ́ jọjọ.